Ti padà dé o. Ọbásanjọ́ sọ wípé ṣẹ́rù bóyá ó lọ ni. Wọ́n sọ̀rọ̀ fún yín, ẹ̀yin náà gbà bẹ́ẹ̀. Wọ́n bá yín sọ̀rọ̀, ọkàn yín balẹ̀, yín ní dùn wípé ó ti ṣe o, ààrẹ ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, ohun tó ń bà wá lẹ́rù, ààrẹ ti ṣe o. Wọ́n ní ẹ jókòó síbẹ̀, ẹ jẹ́ kó fi búrẹ́dì, ẹ jẹ́ kó fi kún yín lómi ọbẹ̀. Kò lọ́bi kankan o, subsidy ò lọ́bi kankan o. Ìṣòro kan ta ní láti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí, ó yí wà ń bẹ́ẹ̀ o. Láti 200 tẹ́ ń pariwo, 200 ti pọ̀jù, 300 ti pọ̀jù, 400 ti pọ̀jù, ó ti padà. Bó dẹ̀ ṣe padà yìí, ó dàbí erin tó tàkìtì sẹ́yìn. Ó ṣe kí ni agbára ló lọ mú wá. Gbogbo tó wá máa kàn yín báyìí, á kàn yín pa ni. Ọlọ́run ọba kan jẹ́ kí ni akókàn wá pa. Ó ní subsidy ti dé, subsidy ó ti dé, subsidy ó ti padà. Wọ́n sọ fún yín wípé àwọn ti yọ, wọ́n tàn yín síwájú, inú yín ń dùn. Ẹ sọ wípé à ààrẹ wa yìí àti mọ̀ pé tá a bá jáde, ó máa ṣe lẹ́ẹ̀kan náà ni. Ó yí mú sí yín lórí. Ẹ̀yin wo, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀wọ̀n ẹ̀yin ọmọ Yorùbá Nation tó jẹ́ wípé orí yín bá abẹ́ mi ló wà. Ẹ̀yin ọmọ Yorùbá Nation tó jẹ́ pé mo mọ ibi tí màá ti mú yín. Orí wọn, orí wọn, orí wọn. Mo ti sọ nǹkan tó fẹ́ gbọ́. Ọbásanjọ́ ní ó ti sọ nǹkan tó fẹ́ gbọ́ lóòótọ́. Ó ti sọ fún yín nǹkan tẹ́ fẹ́ gbọ́, ṣùgbọ́n nǹkan tóun máa ṣe ó wà nínú ẹ̀. Subsidy wo ló yọ? Subsidy wà ń bẹ́ẹ̀. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò wa Òde Òdùbí. Ẹ má bínú pé mi ò kí yín wípé ẹ káàbọ̀. Ẹ má bínú wípé mi ò kí ẹ̀yin tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa wípé à ẹ ṣé o tẹ́ darapọ̀. Ẹ má gbàgbé wípé ẹ kàn tẹ subscribe button yẹn, ẹ kàn bẹ̀rẹ̀ sí máa comment. Bí mo ṣe ń sọ, ẹ̀yin náà kàn máa fi tiyín sí ni. Ẹ wo, Ọbásanjọ́ tún ni o. Ẹ mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Ó sọ wípé ṣẹ́yìn rò bóyá subsidy ti lọ ni? Ẹ̀yin rò bóyá wọ́n ti yọ subsidy? Ẹ̀yin rò bóyá ẹ̀yin ti padà sórí 140? Tinubu ó pa, ó pa, ó pa fóònù rán. Ó ti mọ̀ wípé tóun bá sọ bẹ́ẹ̀, inú yín á dùn. Ẹ máa sọ wípé ẹ ṣe protest mọ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ṣe protest yìí ló dáa, bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí ló dáa. Ó ti jáde síta láti sọ pé ẹ farabalẹ̀, mo mọ̀ nǹkan tó ń ṣe yìí. Ṣùgbọ́n òun fẹ́ràn wípé kí ni ẹ farabalẹ̀. Òun fẹ́ràn wípé kí ni ẹ ṣe, kí ni ẹ sọ wípé ó ti sọ pé òun máa ṣe, ẹ jẹ́ ká lọ jókòó. Ó ti sọ pé òun máa ṣe, ẹ jẹ́ ká sinmi. Mo rántí wípé mo sọ wípé à ṣé àní sinmi ni nígbà tó sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Mo ní à ẹ jẹ́ ká fún ní bí ọjọ́ kan, ọjọ́ 2. Àṣé ẹni tó mọ̀ wá rẹ̀ dáadáa, àṣé òótọ́ ni wípé nǹkan tágbàlagbà bá rí lórí ìjókòó, ọmọdé á kàn máa nọrùn nọrùn, á máa ní bàbá àgbà, kí lẹ̀ ń rí? Ìyí máa rí kankan. Bàbá àgbà wa sọ pé ṣé ò rí mídìí ẹ̀ wàhálà wàhálà tó wà lókè, ò rí wípé ó fẹ́ bọ́lẹ̀ ṣá. Ààrẹ wa ti tẹ́lẹ̀ rí Ọbásanjọ́, ó sọ wípé ó ti sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́, ó ti parọ́ fún yín, ó ti fi búrẹ́dì, ó ti fi kún yín lómi ọbẹ̀ jẹ. Ó ní ẹ wò ó, àwọn ìjọba kan sọ wípé àwọn máa yọ o, ṣùgbọ́n wọ́n yọ, ó ti padà. Ó ní iṣẹ́ pọ̀ tó máa ṣe. Ẹ ò kàn lè jí ní àárọ̀ ọjọ́ kan kó kàn sọ wípé wàá yọ subsidy. Ẹ́ subsidy tó sọ wípé àwọn máa yọ, títí wá ti ń dì pé a ti sọ pé ó ti ṣe é, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe. Ẹ wo, ṣèbẹ́ ní ohun tó ń bà yín lẹ́rù lọ́ba ti ṣe ni. Nǹkan tó ń bà yín lẹ́rù ó ti padà wá o. Kí ya jókòó síbì kan. Ẹ́ ó ní Tinubu ti sọ wípé kò sí subsidy mọ́.
Subsidy ti lọ, ẹ farabalẹ̀, mo sọ fún yín wípé màá ṣe é. Daddy, mummy, ìgbà tó sọ fún wípé òun máa ṣe yẹn, èló ló ń tẹ epo ládùúgbò yín? Èló ló ń tẹ epo ní filling station? Ìgbà tó wá ṣe é, èló ló ń tẹ epo nísìn? Ọ̀rọ̀ wa dàbí ẹni tó ń tayò. Ẹ̀yin náà mọ̀ ẹ́, ta ló ta, ta ló gbèrè? Ṣé mo gbà báyìí? Ṣé nǹkan tí mo sọ yẹn, ṣé mo gbà? Ẹ̀yin àgbààgbà ilé, ẹ jọ̀ọ́, ẹ bá mi correct ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ, ó ti yé yín. Ó kàn dàbí ọdẹ tó wọnú igbó lọ ni, tó wá fẹ́ pa erin. Erin ti rí, erin rìn. Ó wá bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan tó jẹ́ pé erin yẹn á fi ọwọ́ lọ́pọlọ tiẹ̀, erin yẹn ò rí. Ó wá bẹ̀rẹ̀ sí máa ṣe bí wípé òun ò fẹ́ perin. Ṣùgbọ́n erin tó rí, tó mọ̀, tó mọ̀, erin náà wá ń ṣe bí ọ̀dẹ̀. Bó ṣe fẹ́ yìnbọn fẹ́rin lẹ́rin bá ọ ló ṣe sá lọ. Ta lọdẹ, ta lerin? Nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ta ni ọdẹ, ta ni erin? Ṣé ọ̀dẹ̀ kọ́ ni wá báyìí? Ẹ̀ daddy, ẹ̀ mummy, a fẹ́ gbàgbọ́ gbogbo nǹkan tó sọ fún wa. Ó sọ wípé security máa wà lórí àwọn ọ̀dọ́, security máa wà lórí àwọn agbègbè. Ebi ò ní pa wá mọ́, mummy, daddy. Láti ìgbà tó ti ṣe protest, àwọn mélòó ló ti pa, àwọn mélòó ló ti ṣá ní àdá, àwọn mélòó ló ti nà pa, àwọn mélòó ló wà nílé ìwòsàn tó yìí ń gba treatment di ọjọ́ òní? Security. Àwọn ọlọ́pàá tó ṣẹnu pọ̀tì tó pera wọn ní "Police is your friend." Àwa jókòó sí kọ́nà kan, àwọn kan á máa baṣẹ́ wọn jẹ́, àwọn kan á máa báyé wa jẹ́, wọn ò dẹ̀ ní rí kankan ṣe sí i. Wọ́n ní police is always your friend and police will continue to fight your battles for you. Police will always make sure that your life is secure and safe. Daddy, mummy, ìgbà wo ni life wá secure tó dẹ̀ safe? Ẹ wo, wọ́n ti sọ wá di ọ̀dẹ̀, wọ́n ti sọ wá di òpònú. Wọ́n ti parọ́, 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 parọ́ fún wa. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé àwa ṣe kí ni, àwa jẹ́rọ̀ wọn, àwa gbà wọ́n gbọ́, àwa mọ̀ wípé àwa máa ti mọ̀ wípé ó máa ṣe. Òmìnira tá à ń jà fún yìí, ẹ jẹ́ ká máa jà fún lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí àwọn ọmọ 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 wa kó wà nídèé. Ọlọ́run jẹ́ kí a máa yípo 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 inú sàárè. Ẹ wo, mo ń lọ, mo ń bọ̀, mi ò ní pẹ́ dé. Ẹ má gbàgbé láti subscribe, má gbàgbé láti comment. Ọ̀dẹ̀ òdùbí one Yorùbá nation forever. Ó dàbọ̀.